Ṣé atótónu bí ọ̀nà ṣe là ló fẹ́ ká máa ṣe báyìí? Hmm? Ṣé o enjoy ẹ̀ ni?
Fọlá, orí ẹ ò pé lóòótọ́. Ò ní ìdìbò náà ṣe là. Ìwọ ṣáà ti wọlé kó o wẹ̀. Ẹ́ẹ́.
Yeah.
Mo enjoy ẹ̀ dákú.
Really?
Orí bá ṣe ṣe tán lẹ́ẹ̀kan, mo yẹ ń ro ní brain mi pé, ah, ṣe ló dàbẹ̀ ni pé ọmọ 35 years òun ló bá mi ṣe nǹkan. Ó kúrò ní 15. Ìtorí ẹ ni mo ṣe ń sá káàkiri tí mo lọ ń ṣe gbogbo ẹ̀ mọ́ra wọn, mo mọ̀sán. Mo jẹ ráìsì, mo jẹ ẹ̀bà. Wo eegun mi ti kàn báyìí.
Really?
Jẹ́ kí n sáré tọ̀.
And I'll be right here waiting for you.
Jẹ́ n tọ̀ dànù. Ah! Wojú yẹ, wojú yẹ, wojú yẹ, wojú yẹ.
Fọlá.